Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Òun wá mú ṣe àbọ̀wá ẹgbẹ́ ṣe òun ẹ̀mí kọ̀ọ̀kan. Àyíwá iṣẹ́ o, àbọ̀ pẹ́ẹ́pẹ́ mọ̀ òun wá mú ṣe wúri àbọ̀wá ẹgbẹ́ ṣe òun ẹ̀mí. Ẹlẹ́yọ̀lẹ́yọ̀ máa rí o. Alẹ́yọ̀lẹ́yọ̀ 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 máa rí o. Ẹ̀yọ́. Ẹlẹ́kẹ̀kọ̀ òun wá mú ṣe. Àwọn ẹgbẹ́ ṣe òun. Àyíká. The United States Embassy for the art recognition. Yeah. Ìyálọ́tà, I love you guys, Papa. Thank you for being there for my friend. Deputy Speaker, sir. Deputy Speaker, sir. Hey, keep donate. That's entertainment. That's entertainment. The Deputy Speaker has just blessed your company. Please approach him to collect your cash. Ẹ súnmọ́ Deputy Speaker ẹgbàá. Ẹ̀yọ́ ọmọ yìí ẹ̀ ṣe ẹ̀rọ ajé ṣe o. Orí mi wú ọ̀ ẹ̀ lagi mọ́. Deputy Speaker wà bí. Lẹ́yìn lagi mọ́ mi, wọ́n fi òfin ba ayé ẹ̀jẹ̀. Òfin tí ò ní rí lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run ẹ̀jẹ̀ bàrà bò mí o. Ọ̀ àní òṣèlú. Ẹ kọ́ ẹ kọ́. Ó lọlẹ̀ bẹ́ẹ̀ ni. Yeah, gonna be enjoying the company.
Kò sígbà tó kì í dúró tì mí. Wọ́n ti gbọ́ ìṣòro mi lẹ́nu báyìí. Mr. Deputy Speaker, sir, I am coming to work again at the House of Assembly. Tí ó sì kan tí yóò di lọ́wọ́. Ọlọ́run ìjà dúró tì sójú ọ̀nà. Ó ti ṣoríire lẹ́nu. Madam Han, ọ̀rọ̀ ìdára. Beautiful, beautiful lady. Slay queens, wọ́n ti yapa jù bí. Èmi tí mo lórí obìnrin báyìí. Ọlọ́run tẹ̀ jẹ́ rí kan mú. Please get a copy of Odorisha to support.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.